Sọ fún wa lẹ́ẹ̀kan yìí pé Ọlọ́run ló lẹ́sìn, a máa jọ nílùú ni. Kírísítẹ́nì wa fẹ́ ṣènáwó, wọ́n fẹ́ ṣe wedding àbí wọ́n ní nǹkan kan ṣe location, wọ́n wá fẹ́ gba tent, wọ́n gba engine, wọ́n gba chair, àbí wọ́n ṣe nǹkan tí wọ́n fi ṣe occasion yẹn, àbí wọ́n gbólópó. Àwọn táwọn àgbà lọ, wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n là gbọ́dọ̀ fi rẹ́ǹtì fún wọn torí pé wọ́n ṣe lẹ́sìn wa, torí pé Ìsìláàmù kọ́ ni wọ́n fẹ́ fi ṣe. Tàbí àánà fẹ́ ṣòde, àgbàrú níta fẹ́ gbà yìí, ẹni tá rẹ́ǹtì ẹ̀ lọ́dọ̀ ẹ̀ jẹ́ Kírísítẹ́nì, torí pé kèsè mùsùlùmí ẹgbẹ́ wa, kò gbọ́dọ̀ kó fún wa.
Ẹ̀ẹ́n tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ kọ́sìm.
Akramakumullah.
Mùsùlùmí fẹ́ ṣe mòlúdì, ọ̀dọ̀ Christian ni ó ti gba ẹ́ńjìn.
Èyí. Engine, bẹ́ẹ̀ni.
Tẹ̀lé àwọn mùsùlùmí, ẹni mùsùlùmí yìí ti dàrú. Ọ̀dọ̀ wa ni a ti máa rí àwọn bí àwọn kan wèrè díẹ̀díẹ̀, àwọn wèrè kan tí ò ní jẹ́ wèrè gidi tán, àmọ́ nú ọ̀rọ̀ ẹ̀ máa rí wèrè nú ẹ̀.
Àwọn èrè tí ó jẹ ní.
Àwọn wèrè tí ó jẹ́ níhùn ẹ̀ bá lọ́dọ̀ ẹ̀ mùsùlùmí. Ẹ dákun, kí lọ́ọ́ kan Ọlọ́run pẹ̀lú èyí nísìn? Àbí a ṣe mòlúdì, Christian ló lè ẹ́ńjìnì tá gbà, òun ló ní ṣíà tá gbà, òun ló ní decoration tá gbà lọ́wọ́ rẹ̀, òun ló ní tẹ́ǹtì tá gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, lórí tẹ́tì. Bẹ́ẹ̀ni.
Ẹ má gbà torí wípé kìí ṣe ẹlẹ́sìn wa. Bàbá gbà ẹ, ànábì Muhammad ọ̀fẹ́ bẹ́ẹ̀, ẹ ànábì kìíní kan ọ̀fẹ́ bẹ́ẹ̀. Ànábì wo lọ sọ fún ọ jáde? Ṣé tẹ́ǹtì dáyé lọ́dọ̀ ànábì? Ṣé ànábì mọ tán pèlè ẹ́ńjìnì? Ṣé ànábì mọ decoration?
Ẹ̀bùlà.
Ọ wá níbi tí àtàsámù dìní wàtàáyùsù sèlmí wàtàálùm màgẹ́rì muslim ó màtàámùl máàhún, gbogbo èyí ń rí inú Islam kò wọ́n wípé ọjà lọ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Dìní.
Ó ti yé báwo, kìí ṣe kọ́dà alẹ́ yá alẹ́ yẹn jìnnà ṣọ́ọ̀ṣì káyọ̀ ṣe mọ̀lúdì kọ́tà burú mẹ́.
Ẹ.
Bẹ́ẹ̀ni.
Máìkì ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ni.
Tábì ṣe mọ́dí.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, alẹ́ yá máikrófóònù ṣọ́ọ̀ṣì tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, ó lè yá tí wọ́n bá kó fún ọ ṣe.
Ìṣe mòlúdì.
Kọ́dà alẹ́ ṣe mọ̀lúdì nínú ọgbà tí ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ tó yẹ pé Kìrìsìtẹ́nì lónìí, tẹ́ ẹ̀ bá níbòmí, ẹ yá ọgbà ni ẹ lò fún mọ̀lúdì. Tí ìrẹ́pọ̀ bá ń bẹ láàrin yín pẹ̀lú Kìrìsìtẹ́nì, ànábì wo lọ sọ fún ọ pé ọmọ tí ànábì wo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àbóǹsí Ọlọ́run tá a mọ̀?
Allahu alayhi wa sallam.
Mo lànàbì wa ti wí bẹ́ẹ̀. Ṣé bá àwọn Kìrìsìtẹ́nì, àwọn Nasara Najran, ṣé bí wọ́n wá wọnú mọ́sálásí ànábì Madina táwọn bá ànábì ṣe fa wọ́n bá ṣe mítìnì.
Allahu alayhi wa sallam.
Ọ̀gbọ́kọ́ sí.
Gbọ́yé bàbá. Wọ́n tó oúnjẹ, a sì ń oúnjẹ lọ́wọ́ wọn. Oúnjẹ tá a jẹ, ó wá kan pé a gbé jì níbi ṣe mòlúdì. Ẹ wá ní ká má lọ gbé jì lọ́dọ̀ wọn.
Kò sí kí ni.
How come?
Àbá rẹ̀ ti kòkòrè.
Àbá rẹ̀ jì kòkòrò lọ́dọ̀ wọn.
Ẹ bá rẹ ti kòkòrò ní, ẹ bá rẹ ti gbogbo ẹ lọ́dọ̀ wọn. Gbogbo ọmọ àwọn mùsùlùmí mi bẹ tó yẹ pé alẹ́ lomi ò ké nǹkan kan nù kéwú. Ọgbọ́ alẹ́ fi fíìdì wọn, fíìdì Kìrìsìtẹ́nì sẹ́ ṣọ́ọ̀ṣì wọn rèé, wọ́n á ṣe fẹ́ǹsì ọgbà rẹ̀ ọ̀fẹ́.
Náà.
Ó ti yé báwọn. Ẹ wá níbòmíì tẹ́ lò fi mọ̀lúdì, àbẹ́ ẹ fẹ́ ṣe nǹkan Islam, kọ́dà kọ́ jẹ́ mùtàmárù ìsìlámì,
Ìṣe mòlúdì. Naam. Naam.
kọ́ wá síbi kankan tẹ́ fẹ́ lónú ìlú tẹ́ wà yìí. Bẹ́ẹ̀ gbogbo olú nǹkan sáyè kan, bẹ́ẹ̀ mọ́sálásí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́sálásí kéréje tí ò sí àyè kankan bẹ́ẹ̀ ni. Ẹ má jà gidi ó kó bá yín, ẹ yá bẹ́ẹ̀ lò ó.
Masha Allah.
Àwọn pásítọ̀ ọ̀hún sì ni bí wọ́n dáadé, àwọn tó máa ń roko ẹ̀, kọ́dà wọ́n tún tó àga fún yín kalẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n dá débẹ̀.
Ọ̀sàbùrú mẹ́.
Dáadáa.
Bọ́ ọ bá fẹ́ ṣe mòlúdì, o lè fi o de pásítọ̀, o lè fi jẹ alága síjòkó.
Ẹ sọ̀rọ̀ yẹn last year, ẹni kódà a lè fún Christian láwọ́dù.
Alẹ́ fúláwọ́dù.
Ó wà pàmísì.
Bẹ́ẹ̀ ni, alẹ́ fúláwọ́dù, alẹ́ àwọ́dù ẹ̀ tó bá ní dáadáa tí ń kọ̀ dámà sínú Islam, tó jẹ́ Kìrìsìtẹ́nì. Ọ ajá sí pé mọ́sálásí tẹ̀ ń kọ́, ó ní wọ́n fún yín 2 million, ẹ̀ ràn ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ó tún ní bó débì kan, ó tún ní wọ́n fún yín 5 million. Ó tún ní bó débì kan, ó tún ní wọ́n fún yín ní 5 million again. Ó ní ẹjọ́ mo kí ló kún bẹ́ẹ̀? Wọ́n ní nǹkan báyìí, ṣọ́ọ̀ṣì tiẹ̀ náà kẹ́ yìí, mọ́sálásí ti ń rìn.
Allahu Akbar.
Bí ṣe ń náwó ṣọ́ọ̀ṣì rẹ̀ ń sọwọ́ sẹ́yìn náà. Nígbà tó jẹ́ pé ẹ̀yin mùsùlùmí, odidi ọdún 7 lẹ́yìn kọ́ mọ́sálásí ẹ̀kọ́ tán, àwọn sì kọ́ ṣọ́ọ̀ṣì láàrin ọdún kan, wá wò pé kó wọ́n ṣàánú yín.
Ẹ wá parí ẹ̀.
Ẹ wá parí ẹ̀ tán, níjọ ẹ wá sí ẹ pé jòkó, ẹ àwọ́dù ẹ̀. Ìtàn pè ní àwọ́dù ní ìwúrí, ìkíni pé o ṣeun náà pè láwọ́dù. Kẹ ẹ bá a ní o fún lóye ẹ̀sìn.
Àgbọ́yé bàbá.
Tọ́lá àwọn èèyàn máa àwọ́dù pẹ̀lú akáfúnyàn lóye ẹ̀sìn.
Award, merit award.
Merit award.
Merit award ni pé ká fún yẹn wípé o ṣeun, o ṣeun wa, àmọ̀rírì ní tó ṣe fún wa. A lè award Kìrìsìtẹ́nì láwùjọ mùsùlùmí. Gbogbo èyí ń Ìsìlámù ọ̀tako gbogbo eléyìí ń kò sábúrú kankan bẹ́ẹ̀.
A lè pè wọ́n sóde wa.
Ah, dáadáa, kọ́lá lè pè wọ́n sí wòlímọ̀.
Ẹ tún fi kan kún ẹni yẹ kí.
Farabalẹ̀ àfa, ní sùúrù, farabalẹ̀. Kọ́dọ̀ ó lè pè tí ọ̀wọ́ mọ́sálásí wa tẹ́sẹ̀ wòlímọ̀ mọ́sálásí, pásítọ̀ sì jòkó.
Kò kàn ń nú ẹ̀sìn.
Kankan kọ́dọ̀ ó lè wọ́n sùtánà rẹ̀ tí ó jòkó nínú mọ́sálásí. Tọ́ba yẹ pé ntí ń wí yìí, ọba yẹ pé kò rí bẹ́ẹ̀, mú ẹ̀rí wá tí ò fi rí bẹ́ẹ̀.
Hayakumullah.
Àwa bí ọ pé àwọn tí wọ́n lè bá nàbì nínú mọ́sálásí ńkọ́, tá nàbì tún ní kí wọ́n jọ́sìn wọn, tá nàbì ní káwọn mùsùlùmí ó jáde kúò nínú mọ́sálásí fún wọn. Àsìkò tẹ́ jọ́sìn tó yẹ ẹ bọ́ síbẹ̀ wọ́n jọ́sìn yìí nínú mọ́sálásí Mádínà. Èyí wọn kọ́, ṣé wọ́n mọ ọmọ Ọlọ́run jà nàbì lọ, àmọ́ mùsùlùmí jà nàbì lọ ni?
Sallallahu alayhi wa sallam.
Gbogbo nǹkan tó yẹ pé Ìsìlámù ti yanjú gbogbo ẹ̀ kalẹ̀ ká nàbì, Ọlọ́run ló ní ká nàbì ó yanjú gbogbo nǹkan kó tó lọ. Káì nǹkan ọba dàrú.
Ó dojú Islam. La ilaha.
Ó lè fún kírísítẹ̀n láwọ́dù, ó lè fi jẹ́ alága. Tó o bá di pé lówó lọ́wọ́, ó lè gbé amòlúdì. Èmi ọ̀rọ̀ mòlúdì kébọ̀ tẹ̀lé mi lọ lẹ́kọ̀ọ́.
Akramakumullah.
Kírísítẹ́nì méjì ni wọ́n ẹja alága.
Dáadáa. A sì
Wọ́n gbé wọn kalẹ̀ ni, ọ̀kan bẹ́ẹ̀ wọ́n pè ní Sunday.
Ìkan
Wọ́n pè nǹkan ní pásítọ̀ nu, wọ́n sì jòkó.
Jacob.
Èmi ní ìṣèwàsí. Ọ̀kan lòun fi 5 million kalẹ̀, ọ̀kan lòun fi ní Kòròdú, ọ̀kan lòun fi 2 million kalẹ̀. Wọ́n á fowó lẹ̀ bẹ́ẹ̀. Ó ti yẹ wáwọn àwọn àáfàá tó sì lòdì wípé ẹ̀rọ kan àbá àtàyè ṣe ẹ̀mí Aláàjì Nuru, ẹ̀ má ti pè ẹ̀mí pé ó ti wáwọn ẹ̀ẹ́ Ajísọ́lù ẹ̀mí pé o, ẹ̀ẹ́ Ajísádíkù ẹ̀mí pé ẹ pé Sunday àti kínní kan, ẹ pè wọ́n torí tẹ ẹ bá pè àwọn tọ̀hún, owó dáadáa kan wọ́n kọ́ filẹ̀, wọ́n á ba ọjà wọn jẹ́. Nígbà wọn bá sọ ó ní mi dẹ̀ láìkì ànábì.
Ó bàbá.
Pásítọ̀.
Èyí tí akórí àwọn tá a lọ bá pẹ̀lú àwọn akéwàgòdì tí wọ́n pe Àgbàlá Gabriel.
Pọ́sib. Bẹ́ẹ̀ni.
10 million lápọn fún wọn.
10 million fi kalẹ̀, Àgbàlá Gabriel Ramadan.
Ramadan ni. Last year Ramadan ni.
Fáwọn mùsùlùmí.
Public Ramadan lecture.
Ọmọ táyà mùsùlùmí wá sí báwọn gbogbo farabalẹ̀, gbogbo tí ò jẹ́ mùsùlùmí tí ò jẹ́ ní lọ síwájú nù.
Kò sí wá pọ̀ nù Islam.
Kò sí wá pọ̀ torí wípé àwọn tí Ìsìláàmù fàyè ilẹ̀ kájọ ṣe kájẹun wọn, Ọlọ́run tó fi ilẹ̀ pé á jẹun wọn. Ẹni tí ó jẹun yẹn ṣe kò ní bá ebi Ọlọ́run fẹ́ kájọ ṣe pábára sí náà ni. Ẹ sì yarí ẹlẹ́ẹ̀bá wọn ṣe ọgbọ́ ọ̀yá olóòṣè kí ni?
Ọba wọn ṣe.
Máikrófóònù tó ń sìn ló Kìrìsìtẹ́nì ló ṣe.
Mashallah.
Fóònù tó ń lò yìí, àwọn tí òun Ọlọ́run ló ṣe.
Tó fi ń dájọ́ pé.
Mọ́tò tó ń gùn, àwọn tí òun Ọlọ́run ló ṣe. Ní ọmọ táwọn yẹn máa ṣe báyẹn sóòrè èbó ní sè òní dìmá, èbó tó yẹ pé kò tiẹ̀ mọ́ Ọlọ́run rárá. Ó sóòrè èbó òní dìmá, ó dìmá kó tó bá ya fọ́tò, ó jà yọ máa pé wọn náà ti o ti wà ní high level. Èbó jàmbá fatia. So gbogbo eyín wọn kò sí aburú kankan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ nìkan ó dààmú yín. O ti wà gbogbo Islam gbogbo ẹ o.
Islam rọrùn.
Ó rọrùn bẹ́ẹ̀. O ti a lè gba nǹkan lọ́wọ́ wọn, a lè fún wa nǹkan, àwa náà lè gbà lọ́wọ́ wọn, a lè jòkó tì wọ́n, a lè jọ jẹun.
A lè rẹ́ǹtì nǹkan wọn.
A lè rẹ́ǹtì nǹkan wa, àwọn náà lè rẹ́ǹtì nǹkan wa. O ti yé báwọn. Kọ́dà tán bá láwọn fẹ́ yá máikrófóònù mọ́sálásí, A lè yá wọn, kò sáburú ń bẹ́ẹ̀, á yá wọn.
A lè yá wọn. Àwọn náà sì lè yá tiwọn.
Àwọn náà lè yá tiwọn táwọn náà fi ṣe tiwa. Kálukú ọmọ ṣe tiẹ̀. Ìpàdé dọ̀hún ọ̀hún ló ń kálukú ó ti mọ ẹni tí ó ti ń bẹ lójú ọ̀nà.
Téèyàn bá lólópò tó yẹ pé kírísítẹ́nì ló mọ náà dájú tí ó sáfù rẹ lóde tó gbádùn, ìyẹn lè gbóúnjẹ fún wọn pé ẹ bá ń ṣe.
Torí a máa bẹ́ nínú mùsùlùmí tọ́lá wọn yẹ ẹ̀ mọ̀láka ẹ̀ sá ẹ̀ jù wọn nù ná, a sì máa bẹ́ nínú Kìrìsìtẹ́nì tí ó nù ó jù wọn nù àlìjánnà. Ọ̀kan tó nù.
Lọ́tọ̀.
A máa bẹ́ nínú Kìrìsìtẹ́nì tọ́lá wọn yẹ sá wọn yóò nù àlìjánnà, a sì bẹ́ nínú mùsùlùmí tí ó ní ẹ̀ sá wọn nù ná. Ó ti wọn òun yìí náà òun ní kẹ́yìn mọ́sálásí dáadáa. Ó ti wá o, ẹ̀mí tí sì ń bẹ lọ́rùn rẹ̀ tó ti pa ó ti lé ní thousand. Ó ti wá o.
Àjọ ń kírun.
Àjọ kírun sí yóò tó wá lọ, yóò tó wá àlìjánnà báwọn náà.
Ah, lè lọ bẹ́ẹ̀.
So bí gbogbo nǹkan ṣe jáde tú síra wọn nù ni ká má dààmú ara wa.
Gbogbo ẹ̀ lọ́hùn.
Kọ́sìm.